Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi fìdáù òkú ìyá Wàsíù Ayinde. Díẹ̀ ló kù kólórin dìjà sílẹ̀ láàrin Fathia àtàdérọ́pò. Nítorí pa àmọ̀pẹ́yìn olólùfẹ́ wa lè má ráàyè dèjẹ̀bú Òde níbi tí wọ́n ti ṣe fìdáù ìyá ọkùnrin onífújì nni Alhaji Wàsíù Ayinde Ọmọgbọ́láhàn. Ìdí nìyí tákéde àríyá fi tẹkọ̀ létí lọ síbẹ̀ ká lè bá a fi bóun gbogbo ṣe lọ lọ́hùn tó ẹ̀yin olólùfẹ́ wa létí. Àfẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ lè jẹ̀gbádùn àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tá a mú wá fún yín láti ibi ètò àdúrà náà tó wáyé ńjẹ̀bú Òde. Wàsíù Ayinde sọ̀rọ̀ sáwọn aláàfáà ló bá lóun ò ní tọrọ àforíjì. Kóńkó jábélé ní lọ́tẹ̀ yìí, àwọn ìyàwó K1 kò súnmọ́ tòsí ara wọn. Wàsíù Ayinde kò jókòó pẹ̀lú ìyàwó kankan, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Gọ̀ǹgọ̀ sọ láàrin Fathia, ìyàwó Wàsíù, àti ìyáálé ẹ̀ Lọ́ládé Jẹ́mílá pẹ̀lú ọmọ K1 tí wọ́n ń pè ní Dámilọ́lá. Ta ló ṣe Wàsíù bí òkú ìyá rẹ̀ tó fi rojú kókó? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Màálùú bíi 20 ni wọ́n fi sìnkú ìyá Wàsíù. Òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6, òkú ọlọ́mọ. Àṣe ìṣètúnṣe lọ̀rọ̀ dàfẹ́tò fìdáù tí wọ́n ṣe fàlàjà Àlímọ́tù Sàdíà. Ìdí ni pé màálùú tí wọ́n pa níbi ètò àdúrà náà lé lógún dáadáa, nítorí bíi 10 ni wọ́n ti kọ́kọ́ so mọ́lẹ̀ nínú ọgbà ilé ọkùnrin olórin náà. Ìyẹn ló kọ̀la tètò yìí máa wáyé. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti kọ́kọ́ pa àwọn kan láàárọ̀ kùtù ọjọ́ yìí. Bẹ́ẹ̀ lèrò ń wọ́ bí omi. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn èrò tó wà ńbẹ̀ kì í ṣerúwọ́ ògiri wá wò. Gbágbáágbá làwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣìíríṣìí dúró sẹ́nu ọ̀nà tí wọ́n sì ń wòwe àtọ́jú àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti wọnú ilé náà. Àwọn báńsà pàápàá wà lẹ́nu ọ̀nà láti gbé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe bí ẹlẹ́mìí géṣà níbi ètò ọ̀hún. Aṣọ funfun lọ́pọ̀lọpọ̀ àwọn tó wá síbi ètò yìí wọ̀, nítorí aṣọ tí wọ́n pè fóde náà nìyẹn, àti gèlè pẹ̀lú fìlà aláwọ̀ ewé. Bó tilẹ̀ jẹ́ pé pẹ̀lú bọ́jọ́ náà ṣe kéré tó, àwọn èèyàn míì tún dáṣọ ẹgbẹ́jọdá tiwọn. Látọwọ́ aago 8 àárọ̀ làwọn èrò ti ń ya dé bí omi. Béèyàn bá sì déta ibi tí wọ́n ti ṣètò náà, tọ̀hún yóò kàjé kú kalẹ̀ pẹ̀lú àwọn àwòdàmì ẹnu ọkọ̀ tí wọ́n páàkì síta gìràngìràn. Bí gómìnà ṣe wá làwọn sẹ́nítọ̀ wá, bẹ́ẹ̀ làwọn olóṣèlú míì, àwọn òṣèré, àwọn olórin àtàwọn afẹ́nifẹ́re náà wà níbẹ̀, tóun gbogbo sì ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún pàápàá yọjú síbi ètò ọ̀hún. Bákan náà ni igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó wà ńbẹ̀ tó fi mọ́ sẹ́nítọ̀ Ọlámilẹ́kan Yáyì. Dáńfó gedegbe ni Wàsíù wà o, kò bóbìnrin kankan jókòó. Òní nǹkan làjẹ́ ó ṣe ni Wàsíù Ayinde fọ̀rọ̀ náà ṣe. Àga kan tó dá dúró tó sì kọjú sáwọn aláàfáà ló jókòó sí. Kò síyàwó kankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ èèyàn ni kò fi bẹ́ẹ̀ dáwọn àbúrò àtẹ̀gbọ́n Wàsíù tó wà ńbẹ̀ mọ̀. Àwọn kan ń fọwọ́ tọ́ra wọn tí wọ́n sì ń nàka pé ẹ̀gbọ́n rẹ̀ ló jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, àbúrò rẹ̀ ló wà níbí báyìí. Àwọn èèyàn kan sì ti dáwọn tó ń béèrè pé ṣé Wàsíù Ayinde kò lẹ́gbọ́n tàbábúrò lóhùn pé nínú mọ̀lẹ́bí ẹni tọ́lọ́run bá gbórí rẹ̀ sókè jù náà lórúkọ rẹ̀ máa hàn dé jù nú àwọn ọmọ. Èyí náà ló sì fà á tó fi jẹ́ pé orúkọ Wàsíù Ayinde nìkan làwọn èèyàn ń gbọ́ jùlọ. Ṣùgbọ́n Wàsíù pàápàá ti dárúkọ àwọn ọmọ ìyá rẹ̀ yìí o. Nígbà tó sì ń kà wọ́n, ó fi hàn pé ipò kejì ló wà nú àwọn ọmọ tíyàá náà bí. Fúnra ọkùnrin olórin fújì tó tún jólóyè Ìjẹ̀bú yìí ló sì ka àwọn ọmọ tíyàá rẹ̀ fi sáyé lọ. Serifat Adunni ni àkọ́bí, Wàsíù Ayinde ló tẹ̀lé. Lẹ́yìn náà ló kan Muftau Babatunde, Rámọ́tàláì Oríyọmí ló sì kẹ́yìn wọn. Gbogbo àwọn èèyàn wọ̀nyí àtàwọn ọmọ wọn lákéde àríyá gbọ́ pé wọ́n wà níbi ètò àdúrà náà. Wàsíù yarí máwọn aláàfáà lọ́wọ́ ló bá ń kóòtù òfin. Lásìkò táwọn aláàfáà ń sọ̀rọ̀ ìyànjú fáwọn ọmọ òkú, Wàsíù Ayinde tún bú sẹ́kún. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé ikú màmá yìí ká a lára gan-an ni, bó tilẹ̀ jẹ́ pé ìyá náà dàgbà dáadáa kó tóó kú. Ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ nígbà tí Sheikh Oníkíjìpá ń sọ̀rọ̀ àmọ̀ràn fún Wàsíù o. Ọ̀rọ̀ náà sì dá lórí fídíò kan tó ń jà rànyìn lórí ayélujára níbi tí Wàsíù ti sàwọn ọ̀rọ̀ kan tí wọ́n rò pó tàbùkù àwọn aláàfáà. Nínú fídíò ọ̀hún ni K1, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe Wàsíù, tí ń ṣàlàyé fọ́kùnrin kan tó jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nípa bẹ́tò àdúrà náà yóò ti lọ. Lásìkò náà ló sọ pé àwọn àáfàá yìí kò lọ sílé ojúṣàgbà tó jẹ́ ilé bàbá òun, bẹ́ẹ̀ ni wọn ò lọ sílé tíyàá òun ń gbé, ọ̀dọ̀ òun ni gbogbo wọn wá ganu sí. Ọ̀rọ̀ tí Wàsíù sọ yìí làwọn èèyàn sì ń gbé káàkiri orí ayélujára tí wọ́n sì ń sọ pé ó kù díẹ̀ káàtó pẹ̀lú èdè tó pè fáwọn àáfàá náà. Wọ́n lórí rẹ̀ ló kún tí wọ́n ń bá fa bí ìgbà tó sì ń fi wọ́n wọ́lẹ̀ lóhun tó sọ yìí.
Èyí ni àáfàá Oníkíjìpá rí tó fi mẹ́nu bọ̀rọ̀ náà, tó sì ní kí K1 tọrọ àforíjì lọ́wọ́ àwọn àáfàá gbogbo tó fi máwọn tó wà níkàlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣì gbọ́ náà ni. Ṣùgbọ́n ńṣe lolórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú yìí gbọ́rọ̀ náà sódì. Ó lóun ò lè tọrọ ìdáríjì lọ́wọ́ ẹnikẹ́ni o, nítorí òun ò ṣe èèyàn kankan, àti pé ohun tó bá wu kálukú kó sọ, tàbí kí wọ́n máa fẹnu dá bátànì lórí ohun tó ń sọ. Wàsíù ní, bàbá, àwa ò kàwé o, ṣùgbọ́n àwọn tó kàwé wà láàrin wa. Wọ́n ní kò sáìmọ̀kan lórí ọ̀rọ̀ òfin. Téèyàn bá sì ti gbà pé òun jẹ̀bi, òun ni kéèyàn sọ pé ẹ má bínú. Kò ṣẹlẹ̀, kò sì lè ṣẹlẹ̀, nítorí kò sídìí fún un. Tí ò bá sì ti sídìí fún un, ohun tí ò sídìí fún yẹn, téèyàn bá gbà pé òun ṣe é, tó wá ní ẹ má bínú, èèyàn gbà pé òun jẹ̀bi nìyẹn. Kò ṣẹlẹ̀. Àwọn tó ń gbé, wọ́n ń gbé sápò ara wọn ni. Nígbà tí àáfàá kan tún sọ pé àwọn lẹ́rìí àwọn ọ̀rọ̀ tó sọ náà, nítorí ẹ̀rí ni òfin náà máa ń tẹ̀lé. Níṣe ni Wàsíù fìbínú sọ pé kí àáfàá yìí lọ́ọ́ mú ẹ̀rí wá kóun rí i. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìwà tí Wàsíù hù náà. Wọ́n ní kò lórúkọ méjì tó kọjá àgbéraga. Wọ́n ní bọ́rọ̀ yìí ò bá tiẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́, níwọ̀n ìgbà táwọn àáfàá ti sọ fún pé kó tọrọ àforíjì, ó yẹ kó pọ́n wọn lé, ká má tóó wáá sọ pé fídíò ibi tó ti sọ̀rọ̀ àbùkù náà kórí ayélujára. Ta ló bí ọmọ lóòkù nínú lọ́jọ́ tó ń ṣòkú ìyá ẹ̀? Bóyá èyí ló bí Wàsíù nínú ni o, bóyá nǹkan míì ni o, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ńṣe lójú ọmọ lóòkù yìí korò bíi jogbo nígbà tó ń lọ́ọ́ mú gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wọlé. Ojú Wàsíù kò sí nílẹ̀ rárá, òkè rororo ló wà, bẹ́ẹ̀ ló sì ń rìn bí ẹni tẹ́gùn ń gùn. Èyí ló jẹ́ káwọn èèyàn máa béèrè pé ta ló ṣọmọ lóòkù lọ́jọ́ tó ń ṣàdúrà fún ìyá rẹ̀? Ṣùgbọ́n a kò tí ì rẹ́ni fún wa ní ìdáhùn sí ìbéèrè yìí. Àwọn ìyàwó Wàsíù jáde tán ni o, kóńkó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀ làwọn ìyàwó méjèèjì tí wọ́n wá lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ sìnkú. Ìyẹn Títí Marshal tí gbogbo èèyàn mọ̀ sí Fathia àti Emmanuel Adérọ́pò tí wọ́n tún máa ń pè lẹ́lẹ́bàá yẹ́lò fọ̀rọ̀ náà ṣe lọ́jọ́ yìí. Tẹ́ ò bá gbàgbé, Akéde Àríyá ti sọ fún yín pé ẹnìkan nínú àwọn tó súnmọ́ Wàsíù tún sọ fún wa pé kò ní sáàyè rọ̀bọ̀rẹ́bẹ lọ́jọ́ náà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ sì rí gẹ́lẹ́. Bó tilẹ̀ jẹ́ pé iwájú níbi táwọn èèyàn wà ní Rọ́pò jókòó sí, kò sí nítòsí ibi tí Wàsíù wà o, a ò sì rí Títí ní gbèrègbèrè ibẹ̀ pàápàá, bó tilẹ̀ jẹ́ páwọn kan ló ń lọ dáwọn àlejò kan lóhùn ni. Oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò sí pẹ́nìkan ń jókòó sẹ́gbẹ̀ẹ́ Wàsíù. Aṣọ funfun àti gèlè funfun pẹ̀lú bàtà funfun ni Emmanuela kó sí, ṣùgbọ́n aṣọ bíi aláwọ̀ ewé tí wọ́n dára sí lára ní Fathia wọ̀ ní tiẹ̀. Tá ò bá sì ní í purọ́, àwọn méjèèjì ni wọ́n dúró re tí wọ́n sì dùn wò. Ọ̀kan nínú àwọn ìyàwó Wàsíù Àyìndé tákòròyìn wa tún rí níbi ètò àdúrà náà, òun lóbìnrin kan tí wọ́n ń pè ní Lọ́ládé Jẹ́mílá. Ọmọ Haúsá lárẹwà obìnrin yìí, òun náà sì bímọ fún Wàsíù. Fáwọn tó bá ń fọkàn bá a lọ. Obìnrin yìí ló ṣe wòlímọ̀ fún arẹwà ọmọbìnrin tó bí fún Wàsíù lọ́dún tó kọjá. Ọkùnrin olórin náà sì wà ńbẹ̀ láti yẹ ọmọ rẹ̀ yìí sí. Aláàjà Jẹ́mílá yìí náà wà níbi ètò àdúrà yìí, bó tilẹ̀ jẹ́ pé òun ti lọ́kọ míì tó sì ti ń ṣayé rẹ̀ lọ. Jẹ́mílá àti Títí Marshal pẹ̀lú Dámilọ́lá ọmọ K1. Àsìkò táwọn ìyàwó yìí fẹ́ẹ́ jó làwọn èèyàn rìnà wò, ó sì dàbíi pé àjọṣepọ̀ tó dáa wà láàrin obìnrin náà, ìyẹn Jẹ́mílá àti Títí Marshal. Níṣẹ́ làlájà Jẹ́mílá àti Títí jọ ń jó lójú agbo kan náà pẹ̀lú Dámilọ́lá tó jọmọ Wàsíù Àyìndé tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sanwó-Olú. Orin ọlọ́kan-ò-jọ̀kan lọ̀kan nínú àwọn olórin tó wà ńbẹ̀ ń kọ. Lásìkò náà làwọn obìnrin méjèèjì bẹ̀rẹ̀ sí í náwó fúnra wọn tí wọ́n jọ ń jó, táwọn èèyàn sì ń náwó fún wọn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni wọ́n jọ ń rẹ́rìn-ín síra wọn. Èyí ni bí olórin ṣe fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Fathia àtàdérọ́pò. Nígbà tíjó kan Manuela, aṣọ míì tó jíire ló lọ́ọ́ rú sí pẹ̀lú ẹ̀ṣọ́ ọrùn tó dùn ún wò, tóun pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ táwọn náà jọ wà ń kó aṣọ tiwọn lọ́tọ̀ sì bọ́ sójú agbo. Ṣùgbọ́n dípò kọkùnrin tó ń kọrin yìí jẹ́ sọ̀tún sósì má bàbí kan jẹ́, Fathia ló tún bẹ̀rẹ̀ sí kì lójú agbo náà tó sì ń kọrin pé Títí aya Àyìndé, aya Marshal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn èèyàn tí Rọ́pò kò tiẹ̀ rí eléyìí rò, wọ́n jó, wọ́n sì náwó fóbìnrin náà. Ń làwọn kan bá ń sọ lábẹ́lẹ̀ pé ṣé kìí ṣe pé Fathia ló pọkùnrin olórin yìí wá, àbí wọ́n ti kó bọ́ńdù owó sí i lápò ló fi ń kọrin tó ń kọ yìí ni. Wọ́n ní Wàsíù kì í fòtòṣì obìnrin, ó sì fẹ́ràn àwọn tó pupa. Ohun táwọn èèyàn tó ń sọ tó ta sákòròyìn wa létí lóde náà ni pé Wàsíù Àyìndé máa ń mójú lọ sọ́jà tó bá fẹ́ fóbìnrin o. Wọ́n láwọn arẹwà obìnrin ló máa ń fẹ́, àti pé ó fẹ́ràn àwọn obìnrin tó bá pupa tí wọ́n sì kún dáadáa. Wọ́n lárẹwà níyàwó rẹ̀ tó kú láìpẹ́ yìí náà.
Bákan náà níyàwó rẹ̀ tí wọ́n ń pè ní Síkírà, Lọ́ládé Jẹ́mílà, Wendy, Fathia àtàdérọ́pò tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí. Gbogbo wọn ni wọ́n pupa bí ọ̀lẹ̀lẹ̀ tí wọ́n sì rẹwà dáadáa. Yàtọ̀ séyìí, wọ́n ní kò sótòṣì nínú àwọn ìyàwó Wàsíù o, gbogbo wọn ni wọ́n máa ń rí jájẹ tí wọ́n sì máa ń lówó lọ́wọ́. Fàpẹẹrẹ, aṣọ ní Fathia ń tà, kì í ṣàwọn aṣọ jẹ̀kúrẹ́dẹ́ o, àwọn aṣọ olówó ńlá ni. Béèyàn ò bá sì tó bó ṣe ń pera ẹ̀, kò lè ya ṣọ́ọ̀bù obìnrin náà pòun fẹ́ẹ́ raṣọ. Ó tún ní iléeṣẹ́ búrẹ́dì èyí tó fi sọrí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Anjola Bread. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fún Lọ́ládé Jẹ́mílà náà. Ṣọ́ọ̀bù aṣọ tiẹ̀ pàápàá kún dẹ́múdẹ́mú ni. Àwọn aṣọ olówó ńlá lòun náà sì ń tà. Tàdérọ́pò náà kò fi bẹ́ẹ̀ yàtọ̀. Àwọn aṣọ àti nǹkan ìṣeré ọmọdé ló ń tà. Tòkè tilẹ̀ ilé kan ló sì fi ṣe ṣọ́ọ̀bù tó ti ń ta àwọn aṣọ ọ̀hún. Àwọn màmá kò fẹ́ sẹ́ńpẹ́ ń bi òkú ìyá Wàsíù o. Orin "Ẹ̀yin màmá ẹ lọ ṣẹ́ńpẹ́" kò wáyé rárá ń bi òkú ìyá Wàsíù Àyìndé. Pákéjì lóríṣìíríṣìí ló wà ńbẹ̀. Kò sárúgbó ń Ghana làwọn àgbàlagbà tó wá síbi ìnáwó ọ̀hún fọ̀rọ̀ ṣe. Níṣẹ́ ni wọ́n ró dẹ́dẹ́ tí wọ́n kàn dúdú, tójú oníkálukú wọn sì ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá pàdé ẹlòmíín, yóò pẹ́ dáadáa kẹ́ ẹ tó mọ̀ pàgbàlagbà ni pẹ̀lú ìmúra tó mú wá síbi òde náà. Àwọn ọmọ Wàsíù dábìrà ń bi òkú ìyá bàbá wọn. Gbogbo àwọn ọmọ Wàsíù ni wọ́n bọ́ sójú agbo tí wọ́n jó, tí ọkùnrin olórin náà sì bá wọn ya fọ́tò papọ̀. Àwọn olórin àtàwọn òṣèré yẹ́ Wàsíù sí. Àwọn olórin fújì tó wà níbi ètò ọ̀hún ni Pasuma, Sefiu Alao, Taye Currency. Bákan náà ni Bàbá Ebenezer Obey àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ páwọn kan ti wá kí wọn ṣáájú ọjọ́ àdúrà náà. Lára àwọn yìí ni Adéwálé Àyùbá, Rẹ̀mí Àlùkò, Small Doctor, Saheed Òṣùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣèré náà kò gbẹ́yìn: Folúkẹ́ Dáramọ́lá, Fathia Balogun, Eniola Badmus, Síkírátù Sìǹdòdó, Kẹ́mi Kórèdé, Saheed Balogun, Níkẹ́ Peller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà yọjú síbi ètò yìí. Ká má purọ́, ọjọ́ náà yẹ Wàsíù nítorí gbogbo ayé ló bá ṣẹ̀yẹ ìkẹyìn fún màmá rẹ̀, Alhaja Alimatu Sadiya.